Mo tún kí yín káàbọ̀ sí ìkànnì Biology ní Yorùbá ní àkókò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Fọ́nrán yìí máa ṣàlàyé ohun kan tí a ò gbọ́ rí ṣùgbọ́n tó ṣe pàtàkì fún ìgbé ayé ọmọnìyàn. Ó ṣe pàtàkì fún ìgbé ayé ẹranko náà. Bẹ̀rẹ̀ láti orí àwọn ejò inú tó fi mọ́ àwọn ekòló, òun náà ni àkòrí yìí ṣe pàtàkì fún. Nítorí pé ẹ̀yà ara tí a máa ṣàlàyé kì í ṣe èyí tí a lè fojú rí, ṣùgbọ́n ẹ̀yà ara yìí ṣe pàtàkì fún gbogbo ìṣẹ̀dá abẹ̀mí. Bẹ̀rẹ̀ láti orí àwọn ekòló. Ó yẹ kí a kíyèsí wípé láti gbé ẹ̀jẹ̀ káàkiri ara wa, iṣan ara ni ẹ̀jẹ̀ ń tọ̀. Láti gbé ọ̀rọ̀ jáde, a nílò tánà ọ̀nà ọ̀fun àti ẹnu wa. Ṣùgbọ́n kí wá ló ń gbé àwọn ìròyìn káàkiri inú iṣan ìmọ̀ wa? Nítorí pé a ní iṣan ìmọ̀. Iṣan ìmọ̀, òun náà ni a tún ń pè ní amúnáwá ara. Àwọn ni à ń pè ní nerve cells. A tún ń pè wọ́n ní neuron. Inú ọpọlọ ni wọ́n fi ṣe ibùjókòó. Iṣẹ́ tí àwọn iṣan ìmọ̀ yìí ń ṣe pọ̀ lọ́kan òjọ̀kan. Ọ̀pá ìmọ̀ òun ni eegun ẹ̀yìn mùdùnmúdùn tí ń bẹ nínú eegun ẹ̀yìn jẹ́. Ṣùgbọ́n iṣan ìmọ̀, òun náà ni ó wà nínú ọpọlọ wa, ó wà nínú ọkàn wa, ó wà ní gbogbo ẹsẹ̀ wa. Kò sí ẹ̀yà ara wa tí kò fẹ́ ní iṣan ìmọ̀ yìí nítorí pé òun ni ó ń bá wa gbé àwọn ìròyìn láti ibì kan bọ́ sí ibì kan. Tí ẹ bá fẹ́ fi lẹ́tà ránṣẹ́ láti Èkó sí Ìbàdàn, ọkọ̀ kan ni ẹ máa nílò láti gbé. Iṣan ìmọ̀ yín náà ní ń ṣiṣẹ́ bí ọkọ̀ tí ń gba ìròyìn láti ibì kan bọ́ sí ibì kan nínú ara wa. Láìsí iṣan ìmọ̀, ẹ̀jẹ̀ ò rìn. Láìsí iṣan ìmọ̀, ọ̀rọ̀ ò jáde. Láìsí iṣan ìmọ̀, ẹ ò lè ṣẹ́jú o. Láìsí iṣan ìmọ̀, ebi ò lè pa yín. Láìsí iṣan ìmọ̀, ẹ lè sùn, ẹ sì lè sọ wípé ẹ fẹ́ jó. Láìsí iṣan ìmọ̀ kò sí ìdùnnú, kò sì sí ìbànújẹ́. Nínú fọ́nrán yìí, àwọn iṣan ìmọ̀ náà ni àwọn iná tí ó ń hàn nínú ojúwòran yín yìí ló ń tọ́ka sí. Gbogbo ibi tí wọ́n wà náà sì ni ó wà nínú àwòrán yìí tí ẹ̀ ń wò nínú fọ́nrán yìí. Neurotransmitters náà ni à ń pè ní alátagbà inú ọpọlọ àbí alátagbà ìmọ̀. Alátagbà ìmọ̀, neurotransmitters. Gbogbo ìròyìn tí ó ń wọlé jáde sí gbogbo ẹ̀yà ara wa pátápátá, wọ́n ń wọlé wọ́n sì ń jáde gẹ́gẹ́ bí iná ni. Nígbà tí ẹ bá fẹ́ mú iná ní àdúgbò tí ẹ̀ ń gbé, ẹ ó nílò ẹ̀rọ amúnáwá transformer, ẹ ó sì nílò àwọn okùn tí a fi ń faná. Okùn iná yìí wà nínú ara wa náà. Àwọn sì ni wọ́n ń ṣiṣẹ́ bí alátagbà. Alátagbà inú ọpọlọ, neurotransmitters tàbí alátagbà ìmọ̀. Àwọn náà ni wọ́n jẹ́ àwọn okùn tí ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alárinà láàárín àwọn iṣan ìmọ̀ lóríṣiríṣi. Alátagbà ni alárinà láàárín iṣan ìmọ̀ kan sí òmíràn. Iṣan ìmọ̀ ni nerve cells. Alátagbà àwọn ni neurotransmitters. Èyí túmọ̀ sí pé àárín iṣan ìmọ̀, nerve cells, òun ni àwọn alátagbà yìí wà. Alátagbà yìí wá nìyí, iṣẹ́ tí ń ṣe kò kéré. Àwọn iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n ń ṣe ni wípé ó ní jẹ́ kí inú wa dùn, ó ní jẹ́ kí a ní ìtumọ̀ sí ayé, ó ní ṣe kóríyá fún wa o, ó ní jẹ́ ká rìn. Èyí tó ń ṣiṣẹ́ yìí òun ni à ń pè ní dopamine. Àwọn máa ń pè ní dopamine. Tẹ́ bá fẹ́ gbogbo ẹnu pé dopamine, ó ní alátagbà ìmọ̀ tí ó ń ṣiṣẹ́ ìdùnnú, tí ó ń ṣiṣẹ́ pé mo ṣe kóríyá fúnra mi, motivation, tó sì ń ṣiṣẹ́ ìrìn. Òun náà ni ó ń jẹ́ kí inú wa dùn, tí ó ń jẹ́ kí a wò pé bẹ́ẹ̀ ni mo ṣe nǹkan. Tẹ́ bá parí iṣẹ́ kan nísìn, òun ni yóò fún yín ní kú iṣẹ́ tí mo rí iṣẹ́ yá. Bákan náà ni a ní alátagbà ìmọ̀ mìíràn tí à ń pè ní serotonin. Serotonin ó ní máa ń jẹ́ kí a sojú pọ̀ nígbà tí ó bá yẹ. Ó ní máa ń jẹ́ kí a lè bínú. Ó ní jẹ́ a lè sùn. Ó ní jẹ́ a mọ̀ pé bí ṣe pa ni. Nígbà tí ìjákulẹ̀ bá dé, ó ní kì í jẹ́ kí a lè banújẹ́ jù, tí ó sọ fún wa pé à jára nù, ọ̀la ò dà. Serotonin òun ní alátagbà ìmọ̀ tí ó ń ṣiṣẹ́ yìí. A tún wá ní alátagbà ìmọ̀ kan tí à ń pè ní norepinephrine. Ṣé ẹ rí bí àwọn àwòrán tí ń wà ní ojúwòran yín ṣe ń lọ yìí? Àwọn iṣan ìmọ̀ yín ní sáná pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́ nínú àwòrán tí ń bẹ nínú fọ́nrán yìí yẹn. Àwòrán yẹn ń ṣe àfihàn bí iṣan ìmọ̀ ṣe rìn káàkiri gbogbo ẹ̀yà ara wa. Iná ní ń gba inú iṣan ìmọ̀ kọjá o. Iná ní ń gba inú iṣan ìmọ̀ kọjá. Nítorí pé ara èèyàn ó ní àgbàmọ́ra iná. Ìdí nìyí tó jẹ́ pé tí a bá fọwọ́ kan wáyà iná lọ́nà àìlẹ́tọ̀ọ́, iná ó gbé ni. Nítorí pé iná ń bẹ nínú ara ẹni náà tí a ò kàn lè fojú rí.
Iná ń bẹ nínú ọpọlọ. Ṣé ẹ rí norepinephrine or norepinephrine? Ó ní ń jẹ́ kí a lè ṣiṣẹ́ ìtanijí. Alátagbà ìmọ̀ fún ìtanijí ni. Ó ní ń jẹ́ kí a lè sáré nígbà tí nǹkan bẹ̀rùbojo bá ṣe wá. Òun náà ní ń jẹ́ a lè jà. Nígbà tí mo bá lójú yín kòǹkò kòǹkò, iṣan alátagbà ìmọ̀ yìí ni ó ń jẹ́ kí a lè bínú. A tún wá ní alátagbà ìmọ̀ kan tí à ń pè ní acetylcholine. Wọ́n tún ń pè ní acetylcholine. Ó ní ń ṣiṣẹ́ ìfúnpọ̀ àwọn iṣan ara tá a mọ̀ sí muscle contraction. Ó ní ń ṣiṣẹ́ ìríran fún ìmọ̀. Ó ní ń ṣiṣẹ́ ìrántí. Òun gan ní ń jẹ́ kí ẹ kàwé tí ìwé fi ń wọnú ọpọlọ yín o. A ní iṣan ìmọ̀ tí ó ń ran ọpọlọ wa lọ́wọ́ láti lè sọ wípé ìnira ò ní dé bá wa. Alátagbà ìmọ̀ òun náà tún ni, òun là ń pè ní endorphins. Ó ní alátagbà ìmọ̀ tí ó ń ṣiṣẹ́ bí ìnira ò ṣe ní dé bá ara wa. Alátagbà tí ó ń ṣiṣẹ́ bí ìnira ò ṣe ní dé bá ara wa jù ní endorphins. Ṣé wàá rí àwọn oríṣiríṣi alátagbà ìmọ̀ tí a mọ̀ sí neurotransmitters? Kì í ṣe inú ọpọlọ nìkan ni wọ́n fi ṣe ibùjókòó. Wọ́n wà nínú ọkàn wa náà. Èyí ni wọ́n fi máa ń sọ wípé ọkàn wa tí a mọ̀ sí the heart, ó ní ọpọlọ tiẹ̀, nítorí pé àwọn alátagbà ìmọ̀ àti iṣan ìmọ̀ wọn so yíká. Kì í ṣe ọpọlọ tí ń bẹ nínú agbárí orí wa nìkan ni ọpọlọ. Àwọn ẹ̀yà wa kọ̀ọ̀kan náà ní nǹkan tí ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọpọlọ nínú wọn. Bí ẹ fẹ́ kàwé, bí ẹ fẹ́ jẹun, àwọn alátagbà ìmọ̀ wọ́n ṣiṣẹ́ ní kárakára. Kódà láti mú kí a lè máa lo òògùn kí ó lè ṣiṣẹ́, àwọn alátagbà ìmọ̀ yìí wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe o. Kì í wá sí àwa ènìyàn nìkan ni a ní alátagbà ìmọ̀. Gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n ní eegun lẹ́yìn, tí wọ́n ní irun lára, tí wọ́n sì ní agbára láti fún ọmọ lọ́yàn náà ni wọ́n ní alátagbà ìmọ̀ tí a mọ̀ sí mammals. All mammals possess neurotransmitters. All mammals possess neurotransmitter. Èyí túmọ̀ sí pé àwọn èkúté ilé, inú tiwọn náà máa dùn. Eku, inú wọn á máa dùn. Ewúrẹ́, inú wọn á máa dùn. Ajá, inú wọn á máa dùn. Bákan náà ni àwọn ní kòkòrò ẹlẹ́sẹ̀ mẹ́ta, insects, wọ́n ní alátagbà ìmọ̀ tí a mọ̀ sí neurotransmitters. Èmi ni mo fún ní Yorùbá alátagbà ìmọ̀ yìí o. Ẹ sì má gbàgbé pé ẹ lè subscribe sí YouTube channel wa @BiologyYorùbá, @BiologyYorùbá. Alátagbà ìmọ̀ wà nínú àwọn oyin, ó wà nínú àwọn kòkòrò oríṣiríṣi. Àwọn alátagbà ìmọ̀ sì wà nínú àwọn ìgbín tá a mọ̀ sí mollusks. Alátagbà ìmọ̀ wà nínú àwọn ejò inú. Alátagbà ìmọ̀ wà nínú àwọn ekòló. Alátagbà ìmọ̀ wà nínú àwọn ẹja ẹlẹ́sẹ̀ mẹ́jọ. Alátagbà ìmọ̀ wà nínú àwọn oríṣiríṣi ìṣẹ̀dá abẹ̀mí. Ìdí nìyí tó fi jẹ́ wípé nígbà mìíràn tí àìsàn bá ṣe ni, kò ṣeé fi ojú dá bóyá ọpọlọ ni wàhálà dé bá, torí nígbà míì tẹ́ bá pe nǹkan ní àìsàn ọpọlọ, ó lè jẹ́ àìsàn alátagbà ìmọ̀ ni. Irú àìsàn kan tí máa ń jẹ́ kẹ́ni gbọ̀n sìgàsìgà, àìsàn gbọ̀n sìgàsìgà nígbà tó bá dọjọ́ ogbó, bó tilẹ̀ jẹ́ pé máa ń mú àwọn ọmọdé náà, Parkinson's disease. Ní ọ̀pọ̀ ìgbà alátagbà ìmọ̀ ni wọn ò ṣiṣẹ́ mọ́. Alátagbà ìmọ̀ neurotransmitters ni wọn à ṣiṣẹ́ mọ́. Èyí ló ń fa kí èèyàn máa gbọ̀n sìgàsìgà. Ní ìgbà mìíràn tí ìjákulẹ̀ bá máa ń dé bá ní téèyàn é dunnú, kò sí téèyàn lè ní láyé tí kì í dunnú. Alátagbà ìmọ̀ ni ó ní wàhálà o. Alátagbà ìmọ̀ ni neurotransmitters. Moshood Habib Abiola lorúkọ tèmi tí mò ń ṣàlàyé. Biology ní Yorùbá náà sì ní ìkànnì yìí. Ẹ lè follow wa lórí Facebook @BiologyNíYorùbá. Ẹ ṣeun.